Ẹ̀yin èèyàn mi, nǹkan ń bẹ. Wọ́n bá ní o, àṣírí tú, àṣírí àwọn ọlọ̀tẹ̀ tó wà láàfin ó tú. Tẹ́ bá gbàgbé vulture kìíní tó ń sọ wípé wọ́n rí lórí bẹ́ẹ̀dì Naomi. Wọ́n ní ẹyẹ gúnugún tó wá sórí bẹ́ẹ̀dì Naomi, tí Naomi ò dẹ̀ sí nílé, tó jẹ́ pé láti ọjọ́ yìí tí Naomi, Àkúrẹ́ ló wà. Bí Naomi bá ṣe tó wá, wọ́n ní gbogbo ìgbà tó máa fi ń wá sáàfin, wọ́n ní ọ̀dọ̀ kábíyèsí ló máa ti ń padà sí Àkúrẹ́. Tó bá wá bá ọ̀dọ̀ kábíyèsí ló máa dúró. Wọ́n ní gbogbo èrò ọkàn ẹ̀ pé tí òun bá ti bá kó wá báyìí, bí òun á dẹ̀ á lọ palẹ̀ ẹnu ilé mọ́ àti kó akẹ́rù wọlé. But ó yìí wà ní chamber kábíyèsí. Ẹ̀ wọ́n sọ dàbí pé kábíyèsí fẹ́ ṣe ibòmíì, torí a gbọ́ pé kábíyèsí fẹ́ kọ́ ibòmíì fún un. Kì í ṣe ibẹ̀ yẹn ló fẹ́ dé sí. But for now, ó wà nínú ilé kábíyèsí. Òun àti kábíyèsí náà jọ ń wọ yàrá tó ń jáde tán. Nǹkan tó túbọ̀ ń pa wọ́n kú ní ààfin nìyẹn pé à, ìyàwó ilé ni, ìyẹn gangan ni ìyàwó ilé. Kábíyèsí ní gbogbo àwọn tó kù ni pé àwọn ìyàwó kìíní ni wọ́n. Ìyàwó Ifá. Wọ́n ní ìyàwó Ifá ni kábíyèsí máa ń pè wọ́n. Wọ́n ní but ìyàwó tòun gangan gangan ni Naomi. Ni Naomi ń ṣe ìyàwó Ifá because ó ní bó ṣe jẹ́ ìwé tán fi wọlé. Now, wọ́n ní bí Naomi ṣe tó bá ń wá sọ́dọ̀ kábíyèsí, á padà, á padà sákúrẹ́. So wá ní kóun tiẹ̀ lọ sínú yàrá òun náà, kóun tiẹ̀ lọ sí chamber, kóun lọ mú àwọn ẹrù kọ̀ọ̀kan òun fẹ́ lọ. Ó ní nǹkan tó ń fi bẹ̀, tó fi síbẹ̀ pé òun fẹ́ lọ mú. Wọ́n ní bó ṣe dé bẹ̀ ṣá ni ó ṣílẹ̀kùn, ló bá rí gúnugún, gúnugún tó ti kú sórí bẹ́ẹ̀dì. Ẹ̀yin èèyàn mi. Wọ́n ní gúnugún yẹn ti gan sórí bẹ́ẹ̀dì. Ṣẹ̀ ṣáà gbọ́ àti ṣe iṣẹ́ yẹn. So mo tún wá rán wa létí kẹ́ lè mọ ibi tá à ń lọ. Ló bá ní ìyá onífá ṣáà dé, gbogbo ẹ̀ dé, gbogbo wọn wọ́n ní ìyá onífá sọ wípé wọ́n pe àtàwọn ifá shrine pé wọ́n kó gbogbo wọn lọ, pé wọ́n ní wọ́n pe gbogbo àwọn tó ń gbé láàfin. Ẹ wá. Wọ́n bá ṣe pé àwọn olórí náà pé àwọn elders. Nǹkan tó ń ṣẹlẹ̀ ó jọ òun ní kàyéfì o. Kábíyèsí ní, wọ́n ní kábíyèsí ló sọ bẹ́ẹ̀. Kí inú yàrá ìyàwó òun, so kò sí tóbi tó safe nínú ilé yìí. Ọmọ yìí tẹ̀ ń lépa. Naomi tẹ̀ ń lépa yìí láìṣẹ̀. À, ó máa dẹ́yìn o. Wọ́n ní kò sẹ́ni tó jẹ́ ọ. Ta ló ṣe irú nǹkan bẹ́ẹ̀? Ṣé wọ́n lọ ṣílẹ̀kùn yẹn lẹ́yìn ẹ̀ ni àbí wọ́n di ègbé wọ̀ nínú ilé? Àbí ta ló ṣí bẹ́ẹ̀ tí gúnugún lè ráyè wọnú bẹ́ẹ̀? At the end of the day, gúnugún wá kú síbẹ̀. Wọ́n ní kò sẹ́ni tó jẹ́wọ́. Wọ́n ní okay. Kò sẹ́ni tó jẹ́wọ́. Bó ṣe wá, wọ́n wá ṣètùtù pé ká tó rí ijọ́ mélòó, ó ń tọ̀ wọ́n máa ṣẹlẹ́yà o. Ó ń tọ̀ wọ́n máa ṣẹlẹ́yà o. Kó tètè jẹ́wọ́. Wọ́n ní, à, tó bá ṣẹlẹ́yà yẹn ló ti ẹ̀ dá. Wọ́n ní bọ́n jẹ́ ṣe ṣe ètùtù yẹn. Wọ́n ṣe ètùtù sáàfin. Wọ́n ṣe ètùtù nǹkan tó ẹni tó gbà sórí bẹ́ẹ̀dì yẹn láti wá dá, láti di gúnugún sórí bẹ́ẹ̀dì. But wọ́n sọ wípé wọ́n ní kí wọ́n gbé bẹ́ẹ̀dì yẹn jáde, kí wọ́n sun iná, wọ́n sun bẹ́ẹ̀dì náà, wọ́n sun gúnugún náà ná, wọ́n palẹ̀ inú ilé mọ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní bó ṣe wá ń wò nìyẹn. Wọ́n ní àṣírí ti tú o. Àṣírí ti tú. Kò pẹ́ kò jìnnà, àṣírí ti tú. Ẹ́, gbogbo ìta ń sọ yìí kò tí pọ̀ ọ̀sẹ̀ kan làṣírí tú báyìí. Ṣọ́sẹ̀ kan kẹ̀. Ṣé ó ti pé 4 days àbí 3 days? Wọ́n ní bá àṣírí ṣe tú nìyẹn. Bí alàgbà tó ń expect rárá, rárá, rárá nínú àwọn olóyè tó wà láàfin tó ń tí ẹ mọ̀, tó jẹ́ pé òun àti kábíyèsí pé ẹ̀ tí ẹ lè ro bí ro. Òun àti kábíyèsí ó wà nínú àwọn tó máa ń pàṣẹ wà láàfin. Báyìí ni kó rí, báyìí ni kó rí. Ẹnu wọn, ẹnu ẹ dẹ̀ máa ṣe kiri. Ẹnu wọn lẹ́nu ẹ máa gbó kékékékéké. Wọ́n ní kábíyèsí ẹ̀ tí ẹ lè ever ronú lọ sí ọ̀dọ̀ ẹ̀ pé ẹni báyìí lè ṣe ìjàmbá báyìí báyìí. Wọ́n lọ àṣẹ òun ni wọ́n ní bó ṣe, wọ́n ní ṣàdédé ló sáré wá sí ààfin. Sáré wá sọ́dọ̀ rẹ̀. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí ní kí ló dé. Ó lọ́mọ òun kú lọ, ọmọ òun kú lọ, ọmọ òun kú lọ. Ó lọ́mọ òun sick gidi gan, ìṣòro gidi gan tó bá òun báyìí ni pé kí kábíyèsí Naomi, Naomi dà, Naomi dà, kóun tọrọ ìdáríjì. Kábíyèsí ní Báwo ni ti Naomi ṣe jẹ́? Ọmọ ẹ̀ ń sick, kí ni ti Naomi? Kó wá gbàdúrà fún un ni àbí ti kíni? Ó lóun fẹ́ confess, òun fẹ́ confess, òun fẹ́ táṣírí, àṣírí kí ló fẹ́ tú? Ó ní kábíyèsí jọ̀ọ́, kábíyèsí jọ̀ọ́, nǹkan tó ètùtù tí kábíyèsí lọ ṣe àti kíní òrìṣà tán lọ sọ fún pé kó ṣe ẹni tó ṣe kíní ní bẹ́ẹ̀dì Naomi yẹn, kó ṣe ṣèkàṣèkà, kó ṣe pálapàla. Pé òun ni o, òun ni o. Tóun bá dijú, òun rí gúnugún. Tóun bá sùn, òun rí gúnugún. Tóun bá dùbúlẹ̀, anywhere tó bá ń lọ, gúnugún ṣà ń ranjú mọ́. Gúnugún fẹ́ ṣá òun pa. Gúnugún fẹ́ yọ òun lójú jẹ. Gúnugún fẹ́ pa òun. Ah, kábíyèsí ni. Èwo ni tí gúnugún? Ó lóun lòún ṣe. Òun lòún rán gúnugún sínú orí bẹ́ẹ̀dì Naomi. Pé òun rò pé Naomi ò ní pẹ́ dé. Tí Naomi bá dé, ẹni tó bá ti ṣílẹ̀kùn ẹ̀ báyìí, kó rí gúnugún. Wọ́n ní gúnugún kò ní tètè kú o. Pọ́ǹtì tí Naomi bá wà. Tó bá ti rí Naomi báyìí, ó máa fò mọ́. Inú kó yọ lójú jẹ, inú kó ṣá wẹ́lẹ́wẹ́lẹ́. Pé títorí ẹ o. Ah, ah, òun ti dáràn, òun ti kú tán, òun ti ṣe gbá. Naomi dà kó dáríjì òun. Naomi dà kó dáríjì òun. Ah, wọ́n ní báyìí máa ṣe kékeré. Wọ́n ní kábíyèsí ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Pé nǹkan méjì ló wà. Ṣé o fẹ́ kí Naomi dáríjì ẹ? Àbí kó wá gbàdúrà fún ẹ? Àbí kí èmi, àwa tá ṣe kíní yẹn pé ká lọ pẹ̀tù sí kíní òrìṣà yẹn nínú, kó jẹ́ ká bẹ̀bẹ̀, kó lè jẹ́ kí ọmọ ẹ, kára ọmọ yá, kára ọmọ ẹ lè yá àbí bẹ́ẹ̀ kọ́. Ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Kábíyèsí ní okay. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí Naomi l'around. Tí Naomi bá dé, a máa sọ. Ó ní wọ́n bá lọ gún tó pé Naomi, no, kí kábíyèsí kọ́kọ́ lọ, ó lọ yí kíní yẹn, kó lọ bẹ òrìṣà tán fi ṣépè fún òun yẹn, pé kó lọ bẹ̀. Kékeré ni ti Naomi. Naomi lè dáríjì òun. Pé ṣùgbọ́n kíní yẹn ló ń bá wọn jà. Ń ṣe ni gúnugún yẹn ń lé òun káàkiri. Gúnugún ò jẹ́ kó òun dijú, kò jẹ́ kó òun lajú, kò jẹ́ kó òun sinmi. Gúnugún fẹ́ pa òun. Gúnugún, ah, pé kábíyèsí jọ̀ọ́. Kábíyèsí, òun tí kò sí ṣe, kò sáì ṣe. Pé òun ti sọ fún ẹ, jẹ́ kí Naomi dé. Gbogbo àwọn olóyè tó kù kó lọ bá wọn, kó sọ fún wọn pé nǹkan tó ṣe o, ó tí ṣẹlẹ̀ yà pé ẹlẹ́yà ṣe yọ. So ẹ̀yin èèyàn mi, ṣé ẹ mọ̀ pé ó dáa kí irú nǹkan bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀ sí àwọn oníṣẹ́ ibi, pàápàá jùlọ láyé yìí. Tó jẹ́ pé gbogbo nǹkan tí à ń gbọ́ yìí pé lóòótọ́ ni, àbí bí àwọn Ifá shrine, àwọn gbogbo àwọn tí kábíyèsí kó sí ààfin láti máa defend àwọn ẹni rere, kó dẹ̀ máa ṣe àwọn ẹni ibi ṣìkàṣìkà pé ìbá máa dà o, ìbá máa dà o. Wọ́n ní kábíyèsí ò tí dá lóhùn o. Wọ́n ló ti dú padà o. Tó ti sọ pé kán, ẹni kọ́kọ́ báwo lòun ṣe fẹ́ ṣe ilé ayé òun sí kọ́kọ́, kọ́kọ́ dẹ̀ gbọdọ̀ ṣọmọ. Wọ́n dẹ̀ sọ pé ọmọ yìí pé òun nìkan lọkùnrin, first born tó ní, pé kò lọ́kùnrin mi, pé ọmọ náà wà lọ hospital. Pé doctor ní kán lọ tọwọ́ ilé bọ̀, òun lòún ṣe sá. Ah, wọ́n ló tún ti dú padà. Kí nǹkan kan má ṣe ọmọ, kí òun mọ̀ pé kí nǹkan kan má ṣe ọmọ tiẹ̀. Ṣé ẹ̀ ń rí àwọn abẹ́ni lórí? Wọ́n ní abẹ́ni lórí kò ní fẹ́ kán fi idà kọjá lórí òun. Ọmọ ẹlòmíì ló dùn pa, ọmọ tiẹ̀ ò ṣe é pa. Bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀. Wọ́n máa fi jófin. Kí ó kàn jẹ́ pé àwọn aláìṣẹ̀, àwọn ọmọ aláìṣẹ̀ ni kíní yẹn máa lọ ń ta bá, àfi k'Ọlọ́run ṣàánú fún. Ẹ yé ṣe bí, ẹ yé ṣe ìkà. Torí ìkà máa ka oníkà. Wọ́n ní ibi á dẹ̀ bá oníbi. Rere dẹ̀ máa bá oníre lọ. Ìyẹn òsinmi ológo ni àwọn tó ń ṣe rere máa ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́wọ́ nínú ìkà. Ẹni tó bá yè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò gbé èèyàn o. Àwọn ọmọ tó ń mọ, tó ń mọ ọwọ́, tó ń mẹsẹ̀, àwọn ni wọ́n ń kó bá. Ọlọ́run kó ṣàánú fún ẹ̀yin èèyàn. Mo ní kí n sáré gbé eléyìí sí etí ìgbọ́ wa. Kẹ́ bá share, kẹ́ bá like, kẹ́ bá subscribe. Kẹ́ fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Àánú Ọlọ́run á máa pọ̀ sí o. Ẹ má yẹ ká máa ṣe ìkà o, ìkà ò dá o. Ọ̀rẹ́ wa, ẹ dákun, ẹ má jà ṣe ìkà. Torí náà, àánú Ọlọ́run rọ̀ fàjẹjẹ tó Ọlọ́run máa.